Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n
Ń pè yín sà.
Mo ń gbọ́ yín. Kí ló dé tí màá fi ní you are under arrest? Why to fi ní you are under arrest? Why you dey tell superstar say you are under arrest in my office? Farabalẹ̀. No, you are telling me you are under arrest for what? Why did I know you? Okay, oya, why am I under arrest?
There's complaint against you.
Oya, who? Ìtòyà lẹ́yìn kó bọ̀ wá lẹ́yìn sọ fún ọmọ customer mi.
There's a petition.
Petition against me, that's why you come and scatter my bar. That's why you come and scatter my bar. Get the petition against me.
Who scatter your bar?
You now, you come and everybody's running up and down. Even me, tó bá jẹ́ mi lọ́kàn ni màá ti sá lọ. Oya, kí lẹ fẹ́ báyìí? Why are you here?
From
And then you call me, then I will come to your office. Or my manager will come. I have manager. I have promoter, yes. No, don't tell me, don't get kill myself. Oh yeah, what did I do? What's in that competition? Kí ló wà ní petition?
This one you are doing will not help you.
No, don't tell me this one I'm doing will not help me. I'm a superstar. I'm a celebrity.
If you are a celebrity, does not
Show me your ID card, everybody. Show me your ID card, ọ̀gá mi. No. Gbà tí mi bá ti rúfin. Mi rúfin, federal government liability náà lè bá sọ̀rọ̀. Ìjọba lèmi náà, federal government liability. Àwọn náà ń ṣiṣẹ́ fún ìjọba. I work for APC. I work for APC. I work for APC. Àkọ́ Tinubu. Àwọn náà ní Nàìjíríà báyìí. Ẹ nà, àwọn náà kọ́ tó Nàìjíríà. Who are those people? Kí ló wá ṣe pẹ̀lú mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah! Wọ́n máa ṣẹlẹ̀ o! Ẹ̀mí nígbà o! Wo! Ẹ! Wo ìyá iná ológun bẹ̀rẹ̀ mi ò ní gbà o! Wo ẹ ti wọlé, ẹ ti wọlé ìtọ̀ wèrè! Ẹ ti fọwọ́ pọ̀ wèrè bẹ́ẹ̀ ni wèrè! Kí ló sí wàhálà o?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.